Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ tún bá mi ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i. First and foremost, I would like to greet our father, the father of all, Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Babátúndé Ògúnwùsì
Ìlú ilẹ̀ ń sàkiri ibi ilẹ̀ ibi tẹ́ ẹ ṣe ẹ tún lọ bẹ́ẹ̀, ẹ tún lọ bẹ́ẹ̀ ẹ̀dá iwájú bàbá everybody máa sá kiri kò dá bẹ́ẹ̀ kò wá òkè ẹ lọ gbà sálẹ̀ lọ́hùn ẹ má jẹ́ anybody cross iwájú bàbá náà kò fún un.
Ọ̀jájá the second. Kábíyèsí, I greet you, sir. I will also like to greet the traditional rulers that are here present. Our own Soko Laikun Baba, I greet you, sir. Good evening. Our mother, Dr. Mrs. Toyin Kolade Iyalaje Odua, I greet you.
Wọ́n máa pè wá sí i, wọ́n máa introduce wa fúnlẹ̀ gẹ́gẹ́ bí MC, ìwà àkọ́kọ́ máa lọ kí kábíyèsí ṣe wá tẹ̀lé mi jọ́ ọ̀rẹ́ mi.
Onílé Onílẹ̀, I greet you.
Ó ṣàyẹ̀wò wọn nìyẹn. Yes.
And especially Shango, I call him Shango Ile Aláwọ̀ Dúdú, I greet you. God bless you. And again, I greet our mother, the hardworking and ever radiant Olori Temitope Adesegun Ogunwusi. Please, a big round of applause for this mother. I greet our people in the palace, the staff of the palace. I greet you all. Gbogbo ẹ̀yin staff ilé Oòduà, ẹ bá mi dìde dúró. Ẹ bá mi dìde dúró. Ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá Ọọ̀nirìṣà. Thank you so much. Have a seat. I greet the pressmen that are here present. I greet the security men, ladies and gentlemen. I welcome you all to this great event, the event that has been noted as the first of its kind, not only in the palace of the Ooni of Ife, but also in Nigeria as a whole. On that note, I will like to appreciate our mother, Olori Temitope Adesegun Ogunwusi, for this laudable initiative, because in the whole of Nigeria, I have never seen a monarch, I have never seen a monarch that is choosing a day like this to appreciate himself. I repeat, I have never seen a monarch in this country that choose a day like this to appreciate his staff. Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá. And we are doing this today to commemorate his seventh year on this exalted throne. I call to encourage ourselves to do more in our various departments.
And as we are doing this, God Almighty will be with us all. I want to specially recognize my wife, Kabiyesi, because my wife is here, Mrs. Salami Beauty. I recognize you also. And of course, again, I will also like to appreciate my staff in the office. They are wonderful. All of you, I recognize you. God Almighty will bless you. Kábíyèsí.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.